فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, fún àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, wá kárí gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn ní ti dáadáa lọ fi di ìjọ kẹyìn. Akíra wa ní okú ẹ̀sìn Islam tí a máa ń kíra wa. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa níbi tí a bá wà ní gbogbo ayé tá a ti ń wo Sunna TV Yorùbá. Ọlọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. A kí Ọlọ́run púpọ̀ lórí oore rẹ̀, lórí àánú rẹ̀, lórí ìkẹ́ rẹ̀ tí ò ṣe é kà. Ọlọ́run ṣe wá lẹ́rú tó mọnúrò tó sì mọ pẹ́ dún. Ìwọ̀nba èyí tá a bá dú, Ọlọ́run má ṣàgbà sáyọ̀ pẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwa ṣàdúà tó pọ̀ fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí bá a ṣe máa ń ṣe ní gbogbo ìgbà. Iṣẹ́ ńlá náà ni ètò yìí fún ẹni tó bá gan ni díẹ̀ ohun tó ń lọ ń bí, yóò ṣe àdúrà tó pọ̀ fáwọn olùgbọ̀wọ́ rẹ̀. Ọlọ́run kò sí ohun tó pamọ́ fún Ọlọ́run ọba nínú gbogbo ohun tí wọ́n ń ṣe. Ọlọ́run náà sì ní ọba ẹlẹ́san. Ọlọ́run bá ní san yín lẹ́san rẹ̀ o. Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ yín láti ibi tó ti bẹ̀rẹ̀ fi wá débi tó parí sí. Eléyìí náà ni ètò àkọ́kọ́ tá a ṣe lẹ́yìn ìgbà tá a ṣe ọdún. Gbogbo ohun tí a wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba nínú oṣù náà, ìrun wa, àwẹ̀ wa, sàrà wa, gbogbo gbìyànjú wa, àwọn pẹ́pẹ́ fúru wa sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣàgbásáyé ìbádà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ètò wa leléyìí tí gbogbo wa ti mà tá a sì ń retí náà ni èdè Lárúbáwá, kíkọ́ èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá náà ni eléyìí. Bí a bá gbàgbé pẹ̀lú àwọn ètò tó ti wá lọ, a rí i pé èyí tó kàn báyìí náà ni àdárùsù. Èyí tó kàn báyìí òun náà ni àdárùsù. Ẹ̀rí ń sìn àdárùsù tá ń pè ní kíni? À ń pè ní ẹ̀kọ́. Bí a bá gbàgbé, àdárùsù ẹ̀kọ́. Ẹ̀kọ́ o, asábẹ̀n. Mélòó ni sábẹ̀n? Bá a bá gbàgbé, a rí i pé Lárúbáwá nǹkan méje náà ni wọ́n ń pè ní sábà. Méje náà ni wọ́n ń pè ní sábà. Kí ló wá tẹ̀lé rẹ̀? Wàthalathon, athalathon. Mélòó la ń pè ní thalathon? A ti kọ́ àwọn òǹkà tó pọ̀ tá a sì gbọ́dọ̀ gbàgbé. Athalathon, 30 la ń pè ní thalathon. Ìyẹn ń jẹ́ pé 37. Ẹ̀rí, àbí 37. Ẹ̀rí sí 37. Asámi wàthalathon, 37. Ẹ̀rí npé tá a bá fi méje fi kún 30, ẹ̀rí yóò mọ̀ fún wa ní 37 tá ń pè ní 37. Ẹ̀rí 37. Fi ta'alimi lughatil arabiyya, nínú kíkọ́ èdè Lárúbáwá. Ta'alim, kíkọ́ kíni? Al-lugha al-arabiyya, èdè Lárúbáwá. Kí la fẹ́ wá kọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí? Ohun tí a fẹ́ kọ́ ń bẹ̀, òun làwọn Lárúbá ń pè ní àtàháyà. Ẹ̀rí, àtàháyà. Kí ni mo pè é? Àtàháyà. Tàháyà ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀híyà. Àtẹ̀híyà, okú là ń pè bẹ́ẹ̀. Ẹ̀rí, àwọn okú. Gbogbo ọ̀ràn kọ̀ọ̀kan ló ní bí wọ́n ṣe máa ń kíra wọn gbà. Àwọn Lárúbáwá Ọ̀nà tí wọ́n ń gbà fi kíra wọn ó pọ̀. Àkọ́kọ́ ń bẹ̀ tí Islam kọ́ wa náà ni assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Èyí ẹni fi ń lọ́lá jù nínú gbogbo okú. Ẹ̀rí, èyí ẹni fi ń lọ́lá jù nínú gbogbo okú. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, àwọn Lárúbáwá wọn tún láwọn okú míì tó ṣe dandan pé ká mọ̀, nítorí pé bá a bá fẹ́ lò wọ́n, á máa bá wọn okú yìí pàdé lọ́dọ̀ wọn. Ìgbà wọn bá wá ń sọ fún wa, tá a bá wá rí nǹkan kan sọ, adàlejò nìyẹn, tí ò sì gbẹdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀rí púpọ̀ rẹ̀ òun là ń pè ní àtàháyà. Ẹ̀rí kí la fi kọ́? A rí pé tàháyà, tàháyà, alif lam ta, kó wá kan kí ni ha àti alif, lẹ́yìn wá kan ya àti alif. Ẹ̀rí àtàháyà, ẹ̀yin náà wí dáadáa. Ẹ̀rí púpọ̀ òkú là ń pè bẹ́ẹ̀. Ẹyọ kan ṣoṣo òun là ń pè ní àtẹ̀híyẹtù. Ẹ̀rí ń sìn, àtẹ̀híyẹtù òkú ni. Ẹ̀rí inú nùrun a máa ń wí dáadáa pé àtàhíyàtù lillah. Ẹ̀rí ìmọ̀ ń wá bẹ́ẹ̀ náà ní púpọ̀ rẹ̀, àtàhíyàtù lillah. Ẹ̀rí a máa ń wí ńgbà tá a bá jókòó kó tó di pé a sálámà, tá ń pè ní àtáyá láwa Yorùbá, a sọ pé àtáyá. Ẹ̀rí ń pè jó ká àtáyá kó tó sálámà. Ẹ̀rí àtáyá yìí òun náà ni àtẹ̀híyà okú. Ẹ̀rí púpọ̀ rẹ̀ là ń pè ní àtàháyà. Àwọn okú yìí pọ̀ lọ́dọ̀ Lárúbáwá. Alákọ̀ọ́kọ́ ìtakọ̀ múnú àwọn okú yìí òun là ń pè ní sabahul khair. Tí Lárúbáwá bá rí ni okú àárọ̀ ni, ẹ káàárọ̀. Àwọn náà máa ń sọ lọ́dọ̀ wọn pé ẹ káàárọ̀. Ẹ̀rí ẹ káàárọ̀ ń pé sabahul khair, ìyẹn ń pé sọ̀báhù. Kí la mí ní pẹ̀lú sọ̀bá? Àárọ̀ ní jẹ́ sọ̀bá, sọ̀bá àárọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Gbólóhùn tó wá tẹ̀lé rẹ̀ alkhair, gbogbo aná la mọ̀ pé dáadáa náà ní jẹ́ alkhair. Àwa tú sí sọ̀báhul khair, àárọ̀ dáadáa. Táwa Yorùbá máa ń sọ pé ẹ káàárọ̀. Ẹ̀rín sìn àárọ̀, bẹ́ẹ̀ ni pé ká sọ pé àárọ̀ dáadáa o. Ẹ̀rí nísìn ìtumọ̀ rẹ̀ nínú èdè nìyẹn. Àmọ́ tá a bá fẹ́ wí lọ́dọ̀ wa ní Yorùbá, a sọ pé ẹ káàárọ̀. Ẹ̀rí àdúrà náà fi ń ṣe fúnra wọn. Ẹ̀rí gbogbo okú gbọ́dọ̀ jẹ́ àdúrà. Okú tí ò bá ti ní àdúrà nú kì í ṣe okú. Tí ò bá ti ládùúrà nú, kí la fẹ́ máa pè? Ẹ̀rí wọ́n ní sabahul khair. Báwo ni wọ́n ṣe kọ́? Ìgbà tá a mọ̀ túmọ̀ rẹ̀, ká wá wo gbólóhùn yìí, a rí i pé àràfí àkọ́kọ́ ń bẹ ní kíni? A rí i pé sọ́ọ̀d òun láràfí àkọ́kọ́. Sọ́ọ̀dù kí ló gbà? Ó gba a. A eléyìí la pè ní a kíni? Òun ni a kúkúrú tí ì ṣe a gúngùn, nítorí pé a ṣàlàyé fúnra pé a oríṣi méjì náà la ní. A oríṣi méjì òun la ní. Oríṣi àkọ́kọ́ náà ni a kúkúrú, ìyẹn ń jẹ́ fataha. Ẹ̀rí gbogbo fataha tá à ń bá rí, a máa mọ̀ pé fataha ìtumọ̀ rẹ̀ náà ni a, ṣùgbọ́n a ò ní a kúkúrú. Lẹ́yìn ni a tó wá ní a tó gùn. A tó gùn òun ni alif tí máa ń tẹ̀lé consonant, òun náà máa ń tẹ̀lé àràfí. Àwọn ilé ìbò wọ́n jẹ́ ó yé wa pé gbogbo lẹ́tà, gbogbo àwọn lẹ́tà tá à ń rí yìí, méjì náà ló pín sí. Bí ó bá jẹ́ consonant, yóò jẹ́ kíni? Yóò jẹ́ voyelle. Ẹ̀rí gbogbo lẹ́tà láyé yìí tí wọn ò bá jẹ́ consonant, yóò jẹ́ kíni? Yóò jẹ́ voyelle. Bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀rí àwa náà ní àwọn consonant, a sì ní àwọn voyelle. Ṣùgbọ́n àwọn voyelle lọ́dọ̀ Lárúbáwá, àkọ́ èyí tá à ń ṣàlàyé rẹ̀ yìí, òun ni a kúkúrú àti a gúngùn. A kúkúrú òun ni fataha. Ẹ̀rí èyàn ẹ̀là tí wọ́n máa ń là sókè àràfí, òun ni fataha. Ẹ̀rí kìí ṣe fatia o. Ẹ̀rí fatia kọ́, a máa ń sọ pé fatia, kìí ṣe fatia, fataha. Ẹ̀rí fataha, ẹ̀rí ó tún ní tá à ń parí, ṣùgbọ́n agbé mi ni. Ẹ̀rí fataha, Ẹ̀rí, òun ní ìlà tá a máa ń là sókè àràfí, nítorí pé ìlà yìí ó lè wà lókè, ó sì lè wà ń sàlẹ̀. Èyí tó wà ń sàlẹ̀ kọ́ là ń sọ o. Ẹ̀rí, àwọn èyí tí wọ́n ń là sókè láwọn àmì tí ń bẹ lórí àràfí tí ń bẹ lókè rẹ̀, òun ni fatha. Ìmọ̀ wá fún wa ní sàn a. Ẹ̀rí, la fi rí sọ́d. Lẹ́yìn sọ́d, ó kan àràfí o, a rí pé ó kan bá. Ẹ̀rí, lẹ́yìn sọ́d ó kan bá, ó kan bá lẹ́yìn sọ́d. Báyìí bẹ́ẹ̀ bá wo wájú rẹ̀, kí ní ń bẹ níwájú rẹ̀? Ẹ̀rí, ẹ wo báyìí, bá ní a ti rí sọ́d tí fatha wà lórí ẹ̀. Bá ní kí ló wà níwájú rẹ̀? A rí pé alif gúngùn ló wà níwájú rẹ̀. Alif gúngùn yìí, òun là ń pè ní a gúngùn. Gbogbo ibi tá a bá ti rí concern báyìí pé a rí bá báyìí tí wọ́n wá fa ìlà síwájú rẹ̀ báyìí, ní alif síwájú rẹ̀ báyìí, ń fún wa ní voyelle gúngùn a. Ẹ̀rí, níbi aṣọ sọ bá, ẹ̀rí, sọ bá, méjèèjì wá papọ̀ sínú gbólóhùn yìí. Ẹ̀rí, ìyẹn ń pé voyelle méjèèjì ó papọ̀ sínú gbólóhùn yìí. A ní sọ bá, a lè sọ pé sọ la, nǹkan kan kì í jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí, sọ bá, lẹ́yìn ni ó wá kan àràfi kan, àràfi olókan ha. Kí ló wà lórí ha yìí? A rí pé dọ́mà, dọ́mà. Ẹ̀rí, dọ́mà, kí là ń pè ní dọ́mà? Dọ́mà voyelle tún lòun náà. Irúfẹ́ voyelle wo ni? Voyelle kúkúrú lòun. Ẹ̀rí, bá a ṣe ní u kúkúrú, bẹ́ẹ̀ náà ni a ní u tó gùn. Eléyìí sì, gbogbo ibi tá a bá ti wá rí dọ́mà lórí àràfí, a máa gbà pé u kúkúrú ló wà ń bẹ̀. A sọ pé sọ̀báhù. Ẹ̀rí, sọ̀báhù, sọ̀báhù tá a pè ní àárọ̀. Kí ni mo pè é? Àárọ̀ là ń pè ní sọ̀bá. Ẹ̀rí, sọ̀báhù, àárọ̀. Tá a bá kò lórí gbólóhùn yẹn, ká bọ́ sórí gbólóhùn kejì. Gbólóhùn kejì yìí, òun náà ni alkhair. Ẹ̀rí, sọ̀báhùl khair. A rí i pé alif lam, kí ló wà lórí lam yẹn? Ẹ rí i pé sukùn ló wà lérí rẹ̀. A ti sọ fúnra wa lọ́pọ̀lọpọ̀ ọgbà pé àwọn Lárúbáwá wọn kì í fi sukùn fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kò ṣeé pè. Wọn ò lè fi sukùn fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bóò la ṣe pè? Nítorí pé sukùn voyelle kan lòun náà, àmọ́ voyelle tí ò ní sàn ni. Ẹ̀rí, kò ní sàn. Bá a bá fẹ́ wá pé, á fi voyelle tó síwájú rẹ̀, òun láfi pè é pọ̀. Ẹ̀rí, láfi lè rí pé a fi sọ pé sọ̀báhùlà. Ẹ̀rí, sọ̀báhùlà, a lè ka òun nìkan. Tá a bá fẹ́ ka alkhair, àfi ká fi a sórí alif yẹn ní ó fi ṣe kà fún wa, a sì dá a kà lọ́tọ̀ ni. Ẹ̀rí pé alkhairu, ṣùgbọ́n pé a fẹ́ fi a sí, a fẹ́ pé a yẹn, àfi ká tún padà sẹ́yìn. Ẹ̀rí sì, a padà sẹ́yìn ni, a wá wo voyelle tó súnmọ́ lẹ́ẹ̀kan náà, òun láfi pé, láfi náǹfààní àti pé sùkún nìyẹn. A sọ pé sọ̀báhùl khair. Ẹ̀rí, sọ̀báhùl. Ẹ̀rí, sọ̀báhùl. Ẹ̀rí, ha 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 lélẹ́yìí, ha eléyìí ó ti yàtọ̀ sí ha tá a rí tẹ́lẹ̀. Ẹ̀rí, tó sì ṣe pé àwòrán kan náà ni. Kí ló wá yàtọ̀ láàrin méjì wọn? A rí pé ọmọ ń bẹ lórí eléyìí, ọmọ tí ń bẹ lórí ẹ̀ la fi ń fi ọ̀nà fún fi pè é, la fi ń sọ pé ha. Ẹ̀rí, sọ̀báhù, sọ̀báhùl khair. Ẹ̀rí ń sìn khairi. Ẹ̀rí, ìyá àti sukun kó tó wá kan rọ pẹ̀lú kíni? Pẹ̀lú kẹsìrọ̀. Ẹ̀rí, sọ̀báhùl khairi. Ẹ̀rí, àárọ̀ dáadáa, àárọ̀ dáadáa. Ẹ̀rí, táwa fi máa ń sọ pé ẹ káàárọ̀, ṣùgbọ́n lọ́dọ̀ Lárúbáwá àwọn sọ pé sọ̀báhùl khair tí wọ́n bá ríra wọn. Lẹ́yìn salamu alaykum wa rahmatulahi wa barakatu, ihun tí wọ́n tún máa ń sọ náà ni sọ̀báhùl khair. Ọ̀dà tí wọ́n bá sọ fún wọn pé sọ̀báhùl khair, kí ni èsì tí wọ́n náà fún un? Kí ló fi fún lésì? Ẹ Lárúbáwá rí ẹ ló sọ pé sọ̀báhùl khair, kí lè sí tiwọn náà?
Èsì tó fún kò yàtọ̀ sí ohun tóun náà sọ. Ẹ̀rí òun ní bẹ́nu pupa yìí ń pé sọ̀báhùl khair. Ẹni sí sọ̀báhùl khair, èsì nǹkan kan náà ni. Ihun tó sọ fún ẹ, òun náà ìwọ náà sọ fún. Tó bá sọ fún ẹ pé sọ̀báhùl khair, ìwọ náà ní sọ̀báhùl khair. Ẹ̀rí èyàn jẹ́ kan ní gẹ́gẹ́ bí àwọn òkú tí ń bẹ lọ́dọ̀ wọn. Tá a bá tó wá wò, wọ́n tó wá ní gbólóhùn míì tí wọ́n tún máa ń wí fún àárọ̀. Tí wọ́n ò bá sọ sọ̀báhùl khair, wọ́n tún lè sọ pé sọ̀báhùn nur. Ẹ̀rí sọ̀báhùn nur, ẹ̀rí sọ̀báhùn nur, àárọ̀ ìmọ́lẹ̀. Kí là ń pè ní nur? Ìmọ́lẹ̀ ní jẹ́ anur. Ẹ̀rí nísì àti mọ̀ sọ̀bá, èyí tó tẹ̀lé anur, à ń sọ pé sọ̀báhùn nur. Tẹ̀rí àárọ̀ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ní kí àárọ̀ kó jẹ́ fún ọ o, ìmọ́lẹ̀ ní kí àárọ̀ kó jẹ́ fún wa o. Ẹ̀rí sọ̀báhùn nur. Kí wá ní èsì tiwọn náà? Ìwọ náà ó tún sọ kankan náà fún pé sọ̀báhùn nur. Ọdún sí sọ̀báhùn nur. Ẹ wo bó ṣe rọrùn. Sọ̀báhùl khair, sọ̀báhùl khair, sọ̀báhùn nur, sọ̀báhùn nur. Ẹ̀rí ó jẹ́ méjì tó ṣe pé àwọn okú oríṣiríṣi tí ń bẹ lọ́dọ̀ wọn. Ó yẹ ká mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rí ẹ̀yàn kì í mú nǹkan ẹyọ kan ṣoṣo dání kó sọ pé tó ọ̀kan tá a ní ó ti tó, tó sì jẹ́ pé ìmọ̀ yìí ó pọ̀, ó fẹ̀ ju bá ṣe ń rò lọ. Ẹ̀yàn máa ń ní gbogbo rẹ̀ lọ́wọ́. Ìjọ tí wọ́n bá pàdé ẹ̀ pẹ̀lú asalaamu alaykum wa rahmatulahi wa barakatu, ìwọ náà sì sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Tí wọ́n bá tó wá sọ fún ẹ pé a sọbáhul khair, òní sì ìgbà tó bá sọ fún ẹ pé sọbáhul khair, ìwọ náà sọ pé sọbáhul khair. Tó bá sọ pé sọbáhul nur, ìwọ náà sọ pé sọbáhul nur. Ẹ̀rí sì gbogbo àwọn nǹkan yìí, àwọn nǹkan tó yẹ kí ká mọ̀ ni. Tá a bá kò lórí àárọ̀, a rí i pé ó kan kí ni? Ó kan ọ̀sán. Sọ̀báhù òun ni àárọ̀. Ká wá bọ́ sórí nǹkan kẹta tí ń bẹ́ńbẹ́. Ẹ̀rí a rí i pé nǹkan kẹta tí ń bẹ́ńbẹ́ ó yàtọ̀ sí méjì tí a kọ́kọ́. Ẹ̀rí sọ̀báhù, sọ̀báhù, eléyìí naharu. Ẹ̀rí sì naharu tí ń jẹ́ ọ̀sán. Ẹ̀rí tá a bá kó láàárọ̀, à ń bọ́ sọ́sàn ni. Ẹ̀ka àsán lọ́dọ̀ wa, a ti rí ẹ̀ka àárọ̀ bí wọ́n ṣe máa ń kíra wọn láàárọ̀. Èyí tó bá wù wọ́n ni wọ́n lè lò ń bẹ̀. Ẹ̀rí tó bá wá di ọ̀sán, ẹ̀ka àsán táwa náà máa ń sọ pé tó ẹ̀ka àsán o lọ́dọ̀ Lárúbáwá. Kí ni Lárúbáwá máa ń sọ lọ́sàn-án? Wọ́n á sọ pé naharun sa'id. Ẹ̀rí sí naharun, nun tó gba kí ni a, ó wá kan ha tó ní a gúngùn. Ẹ̀rí nísìn na ha, ẹ má gbàgbé voyelle. Ẹ̀rí voyelle tó kúrú àti voyelle tó gùn, a tó kúrú àti a tó gùn, na ha, ó wá kan rọ̀ pẹ̀lú dọ́mọ̀tánì, dọ́mọ̀tánì, ìyẹn dọ́mọ̀ méjì. Ẹ̀rí nísìn dọ́mọ̀ kan òun ni dọ́mọ̀. Tí dọ́mọ̀ bá ti pé méjì, tó bá ti pé méjì lórí àràfí, a máa ń pè ní dọ́mọ̀tánì. Bó bá sì wù ẹ́, dọ́mọ̀táìnì, kò sí ohun tó kò sí láì fi ń bẹ̀. Ẹ̀rí a lè sọ pé dọ́mọ̀tánì àbí dọ́mọ̀táìnì, kò sí láì fi ń bẹ̀. Ẹ̀rí a wá wo eré àràfí, a rí pé dọ́mọ̀ u méjì pọ̀ ló wà lórí rẹ̀, la fi sọ pé naharun. Ẹ̀rí naharun, lẹ́yìn ní wá kan gbólóhùn o. A rí pé gbólóhùn tó kàn lẹ́yìn naharun náà ni sa'idun, sin pẹ̀lú a kúkúrú àti ain. Ẹ̀rí nísìn ain, lẹ́yìn ain yẹn kí ló kàn? A rí pé ìyá ló tẹ̀lé ẹ̀. Ìyá tó tẹ̀lé rẹ̀ òun ni i tó gùn. Ẹ̀rí i méjì náà la ní. Bá a ṣe ní a méjì, tá a ní u méjì, a tún ní i méjì náà. Ẹ̀rí i àkọ́kọ́ òun ni kẹsọ̀rọ̀ tá à ń pè ní kẹsọ̀rọ̀, ìlà tí wọ́n máa ń fà sísàlẹ̀ aráàfin ni, òun ni kẹsọ̀rọ̀. I kúkúrú ni ẹ̀. Tá a bá ti lè rí pé wọ́n fa ìlà sísàlẹ̀ aráàfin kan, ẹ̀rí i kúkúrú ni ẹ̀. Èyí tó wá gùn rẹ̀ òun ni yá Tó bá tẹ̀lé consonant, ẹ̀rí, tó tẹ̀lé àràfí, ẹ̀rí, ìyá yìí tó tẹ̀lé àràfí yìí, ìyá ta máa ń fà ní èyí tá fi sọ pé i fún kúkúrú. Tó bá kan yà á sọ kí ni? I. Ẹ̀rí nísìn, i, á sọ pé sa ẹ̀rí nísìn, sa'idun. Ẹ̀rí, sa'idun. Ẹ̀rí, á sọ pé naharun sa'idun, naharun sa'idun, ọ̀sán dáadáa, ọ̀sán oríire, àdúrà lòun náà. Ẹ̀rí, naharun ọ̀sán, sa'idun oríire dáadáa. Ẹ̀rí, àwọn sọ pé ẹ̀ka àsán. Ẹ wò ó, ṣó jọra wọn? Ẹ já wo Yorùbá pẹ̀lú Lárúbáwá. Ẹ káàárọ̀, ẹ káàsán pẹ̀lú sọ̀báhùl khair, pẹ̀lú naharun sa'id. Ẹ rí pé Lárúbáwá ó kún, ẹ̀rí, ó kún, ó sì kó àdúrà jọ púpọ̀, ó kó àdúrà jọ púpọ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ̀rí, pẹ̀lú naharun sa'id, ẹ̀rí, ọ̀sán oríire, ọ̀sán dáadáa. Èsì tí wọ́n náà fún naharun sa'id àbí naharan, ẹ̀rí, naharan sa'idan, naharan sa'idan, ó yàtọ̀ sí eléyìí. A rí pé ìparí wọn yàtọ̀ síra wọn. Ó lè wáyé bẹ́ẹ̀, ìyẹn pé a ti gbé nǹkan kan síwájú la fi ń sọ pé naharan sa'idan, ìyẹn pé mo tọrọ ọ̀sán oríire fún ọ náà. Ẹ̀rí, naharan sa'idan, mo tọrọ ọ̀sán oríire fún ìwọ náà. Ẹ̀rí nísìn, ó jẹ́ òkú oríṣi mẹ́ta tàrí ń bẹ̀. Àkọ́kọ́, sabahul khair láàárọ̀. Bí wọ́n bá sọ bẹ́ẹ̀ fún ọ, ìwọ náà fún lésì pé sabahul khair. Àbí wọ́n sọ fún ẹ pé sabahun nur, ìwọ náà sọ pé sabahun nur. Tó bá di ọ̀sán, tí wọ́n bá sọ fún ẹ pé naharun sa'idun, ìwọ náà sọ pé naharun sa'idun, àbí kò sọ pé naharan sa'idan. Kò sí ohun tó burú nù rẹ̀, nítorí pé àdúrà ni. Kódà ìwọ náà ti lè bẹ̀rẹ̀ pé naharan sa'idan, ìyẹn pé ó tàmánà, ó tọrọ ọ̀sán oríire, ọ̀sán tó dáa fún ẹni tọ̀hún. Kóhun náà sì sọ pé naharan sa'idan, àbí ká sọ pé naharun sa'idun, naharun sa'idun. Lẹ́yìn ìsinmi díẹ̀, a tún padà sórí ètò yìí. Kí Ọlọ́run ọba kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا.
A ti rí àwọn nǹkan oríṣi mẹ́ta nípa okú kíkí lọ́dọ̀ àwọn Lárúbáwá, àbí ká pè ní méjì, pé a rí bí wọ́n ṣe máa ń kíra wọn láàárọ̀, a sì rí bí wọ́n ṣe máa ń kíra wọn ní ọ̀sán. Tàárọ̀ ó lè wáyé sabahul khair, àbí kó wáyé ní sabahun nur. Tó bá di ọ̀sán, kí wọ́n sọ pé naharun sa'idun àbí naharan sa'idan. A tún tẹ̀síwájú. Ẹ̀rí, tá a bá wá kó lọ́sàn, ó kan kíni? A rí pé ó kan ìrọ̀lẹ́. Ẹ̀rí, ìrọ̀lẹ́ yìí òun làwọn alábá ń pè ní masa'u. Ẹ̀rí, àwọn ìgbàlẹ̀ ayé náà nìyẹn. Tá a bá kó láàárọ̀, a bọ́ sọ́sàn, a bọ́ sí ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ là ń pè ní masa'u. Ẹ̀rí, mim kí ló wà lórí rẹ̀? A ló wà lórí rẹ̀ o. A yìí kí la pè? A sọ a ti pè fúnra pé a kúkúrú ni. Ẹ̀rí, nígbà tá a rí mà pẹ̀lú a ń fún wa ní kíni? Ẹ̀rí, mim pẹ̀lú a ń fún wa ní mà, kò fún wa ní má, irọ́ o, mà ló fún wa. Lẹ́yìn ni aráàfin tó tẹ̀lé rẹ̀, ẹ rí pé sin ni. Ẹ̀rí, sin ni. Sin yìí kí ló wà ń bẹ níwájú rẹ̀? Ẹ rí pé a tó gùn. Ẹ̀rí, Alhamdulillah, ẹ̀rí méjèèjì lásà ń bá pàdé nínú gbólóhùn kan náà látẹ̀kan. Ẹ̀rí, a gúngùn ló tẹ̀lé sin tí ń jẹ́ sáàmà sáàmà sáà. Ẹ̀rí, ẹ wo bá ṣe ń kà mà Sáà tàfi rí pé èdè Lárúbáwá ó rọrùn púpọ̀, ó rọrùn púpọ̀. Gbogbo àwa táwọn rò pé èdè yìí le, èdè yìí ò le o, ó rọrùn. Ẹ̀rí bó o bá ti fojú sí, tá a wo àràfí, tá a wo ohun tí wọ́n ìlà tí ń bẹ lórí rẹ̀, á rí i pé pẹ̀lú rọrùn láfikà mà sá. Lẹ́yìn ni wá kan kí ni? Hamza. Ẹ̀rí hamza kọ́ o, ẹ̀rí ha ha hamza. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wa lámọ́ sọ hamsa hamsa, kìí ṣe hamsa, ha ni. Ẹ̀rí hamza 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 yìí, kí ló wà lórí rẹ̀? Á rí i pé u kúkúrú dọ́mà. Ẹ̀rí la fi sọ pé masau. Ẹ̀rí masau, ẹ̀rí ìrọ̀lẹ́ là ń pè ní masa. Ẹ̀rí masau ìrọ̀lẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Sọ̀báhù àárọ̀, ọ̀sán naharu. Ẹ̀rí ìrọ̀lẹ́ masa. Ẹ̀rí kí ló wá tẹ̀lé rẹ̀? Gbólóhùn tó tẹ̀lé rẹ̀, gbólóhùn tá a ti rí wá lọ ní o, tí gbogbo wa náà sì rí dáadáa tá a kà fúnra wa, a tún nídìí àti tún kà mọ́ nítorí pé a ti kà wá lọ. Àbí kàkà ẹ̀rí bá a bá fẹ́ kà kí lásọ, a sọ pé masau. Ẹ̀rí ẹ wo gbólóhùn yìí, a rí pé alif tí ò ní nǹkan kan lérí, ó wá kan lam tó ní sùkún lórí. A sì ti sọ fúnra wa pé Lárúbáwá wọn kì í fi sùkún fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ wọn. Ọ̀dà bó o láṣẹ kà, tá a bá fẹ́ ka òun nìkan fúnra rẹ̀ kí láṣẹ? Ó di dandan ká wá voyelle kan sí bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀rí á wá á sí bẹ̀rẹ̀ rẹ̀. Tó bá ṣe pé òun nìkan la fẹ́ kà, á sọ pé alkhair. Bí n bá fi nǹkan kan sí bẹ̀rẹ̀ rẹ̀, ń lè rí kà. Ẹ̀rí kí mo bá òun ṣe fẹ́ kà kò ní rọrùn. Àmọ́ ìnídìí àbí ń padà sẹ́yìn pé voyelle tó ṣíwájú rẹ̀ òun náà ni u. Ń wá sọ pé masaul. Ẹ̀rí á ṣe liaison yẹn, á pè pọ̀ masaul khairi. Ẹ̀rí ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ìrọ̀lẹ́ dáadáa, ìrọ̀lẹ́ oríire, gbogbo ìlàdúrà lọ́dọ̀ Lárúbáwá masaul khairi. Ẹ̀rí masaul khairi táwa Yorùbá sọ pé akúrọ̀lẹ́ o, akúrọ̀lẹ́ o, ẹ̀rí akúrọ̀lẹ́ o. Bí wọ́n bá wá sọ bẹ́ẹ̀ fún wọn pé masaul khairi, kí lè sí tiwa náà? Èsì wa ló ń bẹ́ wájú yìí ní pupa pé masaul khairi, nǹkan kan náà ni masaul khair, masaul khair. Bàbá wa kò lórí masaul khair, masaul khair, ìrọ̀lẹ́ bákan náà, wọ́n tuntun lọ́nà míì tí wọ́n máa ń gbà fi kíra wọn nírọ̀lẹ́. Ẹ̀rí wọ́n tún lọ́nà míì tí wọ́n ń gbà fi ṣe kíni, fi kíra wọn nírọ̀lẹ́. Tí wọ́n bá sọ masaul khair, wọ́n tún máa ń sọ pé tọ́ọ̀bà masauka, tọ́ọ̀bà masauka. Ẹ̀rí tọ́ọ̀bà, tọ́ àti kíni, àtógùn. Ẹ̀rí tọ́ àti àtógùn ń jẹ́ tọ́, ó wá kan bà àti a kúkúrú, tọ́ bà, tọ́ bà. Ẹ̀rí tọ́ bà, ó wá kan masauka. Ẹ̀rí ìrọ̀lẹ́ rẹ̀ yóò dá o, ìrọ̀lẹ́ rẹ̀ ìrọ̀lẹ́ dáadáa ni. Ẹ̀rí àdúrà lòun náà tọ́ọ̀bà masauka. Èsì tí wọ́n náà ó fún ni pé tọ́ọ̀bà masauka. Ẹ̀rí sìn òun ní bẹnu pupa ẹ̀, tọ́ọ̀bà masauka. Tá a bá wá kó nírọ̀lẹ́, pé a kó nírọ̀lẹ́, á bọ́ sí kíni, á bọ́ sálẹ̀. Ẹ̀rí ìgbà ayé náà nu, a kó láàárọ̀, a bọ́ sọ̀sán, a kó lọ́sàn, a bọ́ sírọ̀lẹ́. Àárọ̀ ni wọ́n ń pè ní sọ́bà, ọ̀sán ni wọ́n ń pè ní kíni, nahar, ìrọ̀lẹ́ masa. Tó bá dalẹ́ ńkọ́, láìlà. Ẹ̀rí láìlà, láìlà àbí láìlù. Ẹ̀rí àmà láìlù. Ẹ̀rí bákan náà láìlà. Ṣẹ̀rí nísìn láìlà là ń pè ní alẹ́, láìlàtún sa'idatun. Ẹ̀rí tó bá dalẹ́, ẹ̀rí láìlàtún sa'idatun pé alẹ́ oríire o, alẹ́ dáadáa o. Ẹ̀rí àdúrà náà ni èyí tá a fi ń dọ́dọ̀ wa pé ẹ̀ka alẹ́ o, ẹ̀rí ẹ̀ka alẹ́ o, àásùn re o. Ẹ̀rí lọ́dọ̀ Lárúbáwá tí wọ́n bá fẹ́ dágbére fún àbí wọ́n fẹ́ kíra wọn, ẹ̀rí wọ́n fẹ́ dágbére fúnra wọn ni o, àbí wọ́n fẹ́ kíra wọn ni o, wọ́n á sọ pé laylatun sa'idatun. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ nǹkan, kí ni ìwọ náà sọ? Ìwọ náà tó fún lésì pé laylatun sa'idatun. Ẹ̀rí ń sìn laylatun sa'idatun. Ẹ̀rí àbí kó sọ pé Tọ́ọ̀bàt, ẹ̀rí, tọ́ọ̀bàt laylatuka, bá ṣe rí tọ́ọ̀bà masauka, ẹ̀rí, àtúlẹ̀ rí tọ́ọ̀bàt laylatuka, ẹ̀rí, alẹ́ rẹ̀ alẹ́ dáadáa ni o, ẹ̀rí, òru rẹ̀ òru dáadáa ni o, àásùn rẹ̀ o. Tọ́ọ̀bàt laylatuka, ìwọ náà tún fún lésì pé tọ́ọ̀bàt laylatuka, tọ́ọ̀bàt laylatuka. Ọ̀dà ẹ wá kíra yín bẹ́ẹ̀, ńgbà tẹ kíra yín bẹ́ẹ̀ bù ṣe, ẹ fẹ́ wá dágbére fúnra yín lọ́dọ̀ Lárúbáwá, ó dàbọ̀, ẹ̀rí, ó dàbọ̀. Táwa máa ń sọ fúnra pé tó ó dàbọ̀ o, ó di ìpàdé o. Lárúbáwá náà sọ pé ila liqa, ẹ̀rí, ila liqa'i, ó tún dìgbàdé, ó di ìpàdé mi, ẹ̀rí, ila liqa'i, ẹ̀rí, ó di ìpàdé mi, ila liqa'i, ẹ̀rí, ila liqa'i, ẹ̀rí, bí wọ́n ṣe kọ́ al-liqa, ìpàdé ní jẹ́bẹ̀, ẹ̀rí, ó tún di ìpàdé mi. Tí Lárúbáwá bá sọ fún pé ila liqa, kí lè wọ́n náà sọ fún? Ó ti lè sọ fún pé ila liqa, àmọ́ èyí tó dájú lọ́dọ̀ wọn, wọ́n á sọ pé ma'a salama, ẹ̀rí nísì, ma'a salama, ẹ̀rí, ma'a salama, ẹ̀rí, ila liqa, ìpàdé mi pẹ̀lú kíni? Pẹ̀lú àlàáfíà láti fi nípàdé mi o, ẹ̀rí àdúrà, ẹ̀rí, pẹ̀lú àlàáfíà láfi nípàdé mi. Ila liqa ma'a salama, ẹ̀rí, ila liqa ma'a salama. Bàbá kò lórí yẹn, ẹ̀rí pé a kò lórí yẹn, àwọn Lárúbáwá nǹkan pọ̀ lọ́dọ̀ wọn ní okú, ẹ̀rí, nǹkan pọ̀ lọ́dọ̀ wọn ní okú. Tí wọ́n bá kíra wọn bẹ́ẹ̀ bù ṣe, ó tún wá láwọn nǹkan míì. Lápèjúwe, ẹni tó kíni, ó yẹ ká béèrè bó ṣe wà. Ìbéèrè ara ẹni, ìbéèrè àlàáfíà, ìbéèrè báwo ni nǹkan ń lọ sí. Lárúbáwá sọ pé kaifa haluka, ẹ̀rí, kaifa haluka, báwo ló wà sí? Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Àbí kaifa halukum, báwo lẹ wà sí? Àbí kaifa lahal, ẹ̀rí, àwọn ọ̀nà tí máa ń gbà wá nìyẹn. Kaifa haluka, kaifa halukum, kaifa lahal. Ọ̀kan náà ló wà mú bẹ̀ o, kì í ṣe pé kó o lo mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, àìlo mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, ọ̀kan náà la máa ń mú, la máa ń lò. Ẹ̀rí nísìn, èyí tá a máa ń lápèjúwe, ó sì níbi tí à ń lo ọ̀kọ̀ọ̀kan sí. Tá a bá rí ẹlẹgbẹ́ ẹni, ẹ̀rí pé a rí ẹlẹgbẹ́ ẹni, a sọ pé kaifa haluka, ẹlẹgbẹ́ mi ni, ẹ̀rí. Àmọ́ mo rí ẹni tó jù mí lọ, a ṣe àpọ́nlé rẹ̀ pé kaifa halukum. Kúm tiẹ̀ ì máa ń lọ fún àgbàlagbà, ẹ̀rí, ìyẹn ni vous, ẹ̀rí, tí a nílò tú fún àgbàlagbà, ẹ̀rí, àgbàlagbà. Lárúbáwá ṣàpọ́nlé àgbàlagbà púpọ̀, ìyàtọ̀ sáwọn èdè yòókù tó ṣe pé tó Ọlọ́run ni kó ṣàánú wa o. Ẹ̀rí, kaifa haluka, ẹlẹgbẹ́ àgbàlagbà, kaifa halukum fàgbàlagbà, ẹ̀rí. Àbí kó wá sọ pé kaifa lahal, o fẹ́ lo ka, o sì fẹ́ lo kún, ó kó wá sọ pé kaifa lahal, báwo lẹ wà sí, ẹ̀rí, báwo ni. Ọ̀dà ẹni tó wá sọ bẹ́ẹ̀ fún ẹ, kí lèsì tí wọ́n fún? Èsì tó fún níbẹ̀ ní pupa ń sàlẹ̀ yìí ń pé bi khairin. Tí wọ́n bá sọ kaifa haluka, èsì tó fún ni pé bi khairin, mo wà dáadáa. Àbí kó sọ pé labas, kò burú, ẹ̀rí, labas, kò burú o, ẹ̀rí. Àbí kó sọ pé Alhamdulillah, ẹ̀rí. Àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà fi fèsì nìyẹn. Ẹni tó bá sọ fún ẹ pé kaifa haluka, ó sọ pé bi khairin, àbí kó sọ pé labas, àbí kó ní Alhamdulillah, ẹ̀rí, Alhamdulillah. Ọ̀nà kan nìyẹn. Nínú àwọn ọ̀nà bákan náà, kó sọ pé ashkurullah, mò ń dúpẹ́ fún Ọlọ́run. Kaifa haluka, ashkurullaha, mò ń dúpẹ́ fún Ọlọ́run. Àbí kó sọ pé shukran, ó ṣe, shukran jazilan, ó ṣe púpọ̀, ẹ̀rí, shukran jazilan, ó ṣe púpọ̀. Ìyẹn tẹ̀ wá kárí lẹ́ni tó ṣe pé ẹni kálukú ni máa ń sọ, ẹ̀rí, gbogbo ohun tí wọ́n bá ṣe fún wa, ẹnìkan ṣe nǹkan fún wa ni, à á sọ fún pé shukran, ẹ̀rí, nígbà tó béèrè bá a ṣe wà sí, tá a sì ní àwà dáadáa, Á kí lórí ìbéèrè tó béèrè. Ẹ̀rí, á sì kí Ọlọ́run. Kíkí Ọlọ́run òun ni shukran lillah, ashkurullah, àbí ká sọ pé shukran, ká wá sọ fẹ́nitọ̀ ń pé shukran jazilan. Ẹ̀rí, òun náà wá sọ kíni, kí wá ní èsì tóun náà fún? Òun náà sọ pé afwan, àá, èyàn ò tó nǹkan kan. Ẹ̀rí, bẹ́yàn bá kíni lórí ohun tá a ṣe fún, ńgbà tó bá kíni lórí ohun tá a ṣe fún, ó yẹ káwa náà ká lè sọ nǹkan kan, ká lè fi hàn pé èyí tá a ṣe ni ò tó nǹkan kan. Ẹ̀rí, èyàn ò tó nǹkan. Yorùbá àwọn náà máa ń sọ pé kò tó, ìyẹn ò tó nǹkan. Ńgbà tí wọ́n bá kíni lórí ohun tá a ṣe pé kò tó nǹkan kan, lọ́dọ̀ Lárúbáwá kò tó nǹkan kan, ó kéré púpọ̀. Lárúbáwá sọ pé afwan. Ẹ̀rí, afwan. Ẹ̀rí, ìyẹn ò tó nǹkan kan. Ẹ̀rí, tabako lórí afwan, wọ́n tún lè sọ pé arjuk. Ẹ̀rí, arjuk, ìyẹn pé tó mọ́ tọ́ lọ́dọ̀ ẹ̀, má kí mi o lórí ohun tí mo ṣe. Ẹ̀rí, má kí mi lórí ohun tí mo ṣe. Arjuk. Ẹ̀rí, má kí mi lórí ohun tí mo ṣe. Àrínísìn ọ̀dà ọ̀nà míì tún ní kayfa haluka. A ti rí lókè pé bikhairin, ó wà dáadáa. Ìgbà tí wọ́n béèrè pé báwo ló wà sí, kayfa haluka, ó lóun wà dáadáa. Ọ̀dà tí ò bá sí dáadáa ńkọ́, ṣé kó tó sọ pé bikhairi ni? Kò ní sọ bikhairi mọ́. Tí wọ́n bá sọ fún pé kayfa haluka, báwo ló wà sí, yóò sọ pé tí ò bá sí dáadáa, lastu bi khairin, ń sí dáadáa o, ẹ bí mo ṣe wà kò dáa. Ẹ̀rí, lastu ẹ̀yẹn fi máa ń kọ nǹkan ni. Ẹ̀rí, lastu ẹ̀yẹn fi máa ń kọ nǹkan pé la sin àti sukun àti ta pẹ̀lú dọ́mà u, lastu. Ẹ̀rí, bi khairin, ẹ̀ bí mo ṣe wà ò dáa. Yóò wá sọ pé bó ṣe wà ò dáa, madha tash'ur, madha, ẹ̀rí, madha, ìbéèrè ni, kí ló ń rí? Ẹ̀rí, kí ní ń dààmú rẹ? Ẹ̀rí, kí ní ń dààmú rẹ? Kí ló ń santí? Kí ni ohun tí ń dààmú rẹ? Madha tash'uru. Ẹ̀rí, kí ni ohun tí ń dààmú rẹ? Kí ni ohun tó ń rí? Kí ni ìṣòro tó ń rí? Yóò wá sọ pé ana marid. Ẹ̀rí, ana maridun. Ẹ̀rí, èmi mò ń ṣàárẹ̀. Ẹ̀rí, aláàárẹ̀ là ń pè ní marid. Ẹ̀rí, aláàárẹ̀ ní jẹ́ marid. Lápèjú àárẹ̀ ń dààmú rẹ̀, yóò wá sọ pé ana, èmi. Ẹ̀rí, ana, èmi, èmi yìí marid, bẹ́ẹ̀ ṣe dé mi yìí, àárẹ̀ ní dààmú. Ọlọ́run má jẹ́ àárẹ̀ ó dààmú wa. Ẹ̀rí, Ọlọ́run má jẹ́ káàárẹ̀ dààmú wa. Gbogbo àwọn tí ń dààmú abẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣà fún wọn lálàáfíà. Ẹ̀rí nísìn, ṣùgbọ́n pé ó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní pé ẹ̀yin ò sí dáadáa, ó sì rí pé nǹkan ṣe òun ní wọ́n sọ kayfa haluka, èsì tí ó fún ni pé lastu bi khair, lastu bi, bí òun ṣe wà ó dáa. Yóò wá bí ẹ pé madha tash'uru, kí ni ohun tó ń rí? Ẹ̀rí, yóò wá sọ pé ana marid. Ọ̀dà kí wá ní èsì fún ẹni tó bí ẹ ń pé báwo ló ṣe wà sí tó ní nǹkan ṣe ẹ́? Yóò wá ṣàdúrà fún ẹ pé ṣàfàkàlọ́hù. Ẹ̀rí nísìn, ṣàfàkàlọ́hù, Ọlọ́run yóò wù ẹ́ sàn o. Ẹ̀rí, gbogbo ẹni tá a bá rí pé àlàáfíà ó kù díẹ̀ káàtó fún, àdúrà táwọn aláwọ̀ máa ń ṣe fún náà rí. Ẹ̀rí pé ṣàfàkàlọ́, Ọlọ́run yóò wù ẹ́ sàn. Ó lálàáfíà, táwa Yorùbá máa ń sọ pé ó lálàáfíà o. Lọ́dọ̀ Lárúbáwá, ṣàfàkàlọ́hù, Ọlọ́run yóò wù ẹ́ sàn, nítorí pé àṣìfà ìwòsàn yìí minallah, látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Ẹ̀rí, ṣàfàkàlọ́, Ọlọ́run yóò wù ẹ́ sàn. Ó dáa, ó wá sọ pé ó kò lórí bẹ́ẹ̀, ó wá ní kayfa halu usratika, báwo làwọn ará ilé rẹ̀ wà? Kayfa hal, àwọn ará usra, ará ilé là ń pè bẹ́ẹ̀, àwọn ará, àwọn fámìlì. Ẹ̀rí, kayfa halu usratika, báwo làwọn fámìlì rẹ̀ wà, àwọn ará ilé rẹ̀ báwo ni wọ́n wà? Ó wá sọ pé jami'ul usrati, jami'ul usra, jẹ̀mí gbogbo. Ẹ̀rí, àpapọ̀ nǹkan là ń pè ní là ń lo jẹ̀mí òfò. Ẹ̀rí, inú jámù, ẹ̀rí, àpapọ̀ nǹkan, gbogbo fámìlì, jami'ul usra, gbogbo fámìlì, bi khairin, wọ́n wà dáadáa. Ẹ̀rí, bi khairin. Ẹ̀rí, àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn nǹkan tó yẹ káàná ká máa tún wí láàrin méjì ara wa ni. Jami'ul usra bi khairi, gbogbo ara lé Wọ́n wà dáadáa. Hal tash'ur bitahassun? Hal tash'ur bitahassun? Ọ̀dà ohun tí ń ṣe yẹ yìí, ohun tí ń ṣe yẹ, báwo ni? Ǹjẹ́ òun rí i pé àyípadà dáadáa ń bá àárẹ̀ tí ń ṣe yẹ? Hal tash'ur bitahassun? Kí wá ní èsì? Alhamdulillah, Alhamdulillah. Ẹ̀rí, ọpẹ́ ni fún Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ̀rí, báwọn Lárúbáwá bí wọ́n bá ríra wọn, àwọn nǹkan tí wọ́n máa ń sọ fúnra wọn náà ni pé kayfa haluka, kayfa halukum, kayfa lahal, bi khair, labas, Alhamdulillah. Ẹ̀rí, ashkurullah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ó sì tún kí pé shukran, shukran jazilan. Shukran, ó lè lo shukran nìkan, ó sì lè sọ pé shukran jazilan. Ẹ̀rí, ó lè sọ pé shukran jazilan. Bákan náà, nínú àwọn nǹkan tí wọ́n máa ń lò, kayfa haluka, nígbà tó bá di pé a ó ti rí pé mo wà dáadáa, ana bi khair, bí mo ṣe wà ó dáa, lastu bi khair. Ẹ̀rí, bí mo ṣe wà ó dáa, lastu bi khairi, bí mo ṣe wà ó dáa. Ẹ̀rí, ó wà bẹ̀ pé madha tash'ur, kí ni o ti ń ṣe é, kí ni o ti ń dààmú rẹ? Ana maridun. Ẹ̀rí, èmi o, àárẹ̀ ni. Ẹ̀rí, òkè lọ ẹni tó sọ fún pé àárẹ̀ ń dààmú, kí lè sì tó fún? Èsì tó fún náà ni shafakallahu. Ẹ̀rí, shafakallahu, Ọlọ́run yóò fún ẹ ní ìwòsàn, Ọlọ́run wo ẹ sàn. Ẹ̀rí, bákan náà, tó bá àwọn abá béèrè nǹkan lọ́dọ̀ èèyàn bù ṣe, á tún béèrè àwọn ará ilé rẹ̀. Àwọn ará ilé náà fàmí, àwọn là ń pè ní al-usra. Ẹ̀rí, kayfa halu usratika. Ẹ̀rí, al-usra, àwọn fámìlì, báwo làwọn fámìlì rẹ̀? Jami'ul usrati bi khair, gbogbo àwọn fámìlì àwọn náà wà ní dáadáa. Ẹ̀rí, gbogbo fámìlì wọ́n wà ní dáadáa. Ó jẹ́ inú àwọn òkú tí wọ́n máa ń kíra wọn. Tá a bá kò lórí bẹ́ẹ̀, ẹ̀rí pé a kò lórí eléyìí, ẹ̀rí, inú tá a tún lè sọ nígbà tá a béèrè gbogbo yẹn tán, a wá sọ pé balig. Ẹ̀rí nísìn, balig tahiyati li jami'il usrati. Ẹ̀rí, balig tahiyati, balig, bá, ẹ̀rí, bá, lẹ́yìn bá kí ló kàn? Báyìí bá tó ní fatha lórí, bá tó ní fatha lórí, oúnjẹ bá. Lẹ́yìn bá ó kan lam. Lámù yìí kí ní bẹ lórí rẹ̀? Ẹ rí i pé ṣádà ó wà lórí rẹ̀. Kí ló pé ṣádà òun ní bẹ lórí lámù yẹn? Ẹ rí, ṣádà ní bẹ lórí lámù yẹn. Ẹ rí nísìn, ṣádà, ẹ wò kí rẹ̀ dáadáa, ẹ rí i pé ṣádà ní bẹ lórí rẹ̀. Lẹ́yìn ṣádà, ẹ tún wá rí i pé í ó tún wà ń sàlẹ̀ rẹ̀. A sì ti sọ fúnra pé ṣádà a fi máa ń tẹ ara fi mọ́lẹ̀ ni. Bal, ẹ̀rí, l, ẹ̀rí, balig, ẹ̀rí, balig, ó wá kan gáì pẹ̀lú sukun. Ẹ̀rí, balig. Ẹ̀rí, kí ló wá kan lẹ́yìn ẹ̀? Ó wá kan gbólóhùn tẹ̀híyàtì. Bá mi kí, èyí tá a sọ pé bá mi kí gbogbo àwọn aráalé o. Ẹ̀rí, bá mi kí gbogbo àwọn fámílì yín o. Ẹ̀rí, bá mi kí gbogbo fámílì. Lọ́dọ̀ Lárúbáwá, àwọn sọ pé balig tẹ̀híyàtì. Ẹ̀rí, okù mi jẹ́ ó dé ọ̀dọ̀ gbogbo àwọn fámílì. Ẹ̀rí, balig tẹ̀híyàtì. Tẹ̀híyà a ti sọ wá lọ níbẹ̀rẹ̀ pé àtẹ̀híyà, ẹ̀rí, a máa ń sọ àtàháyà, a sì máa ń sọ àtẹ̀híyàtù. Ẹ̀rí, àtẹ̀híyàtù níbí ní sọ pé tẹ̀híyàtì, ẹ̀rí, okù, àwọn okù mi, tẹ̀híyàtì, ẹ̀rí, lìjẹ̀mí, lìjẹ̀mí, fún gbogbo, ẹ̀rí, lìjẹ̀mí, lìjẹ̀mí il-usra, fún gbogbo fámìlì. Ẹ̀rí, bá mi kí gbogbo fámìlì o. Èyí tá a máa ń sọ pé bá mi kí gbogbo àwọn ará ilé, lọ́dọ̀ Lárúbáwá àwọn sọ pé balig tẹ̀híyàtì lìjẹ̀mí il-usra. Ẹ̀rí, bá mi kí gbogbo fámìlì. Ó jẹ́ àwọn nǹkan tí ó jẹ mọ́rọ̀ òkú ní ọ̀dọ̀ àwọn Lárúbáwá. Tó bá délẹ̀ bẹ́ẹ̀, kí láwa sọ pé àwa ó máa kí n pé shukran, akí ẹ̀yin náà tí Ọlọ́run ní kí ẹ máa tẹ̀lé ètò yìí, ẹ ṣe púpọ̀, alal mutabaa, lórí títẹ̀lé ètò wa lórí Sunna TV. Shukran, ẹ ṣé o lórí pé ẹ ń tẹ̀lé wa lórí Sunna TV.
Shukran, ẹ ṣé púpọ̀, alal mutaba, lórí títẹ̀lé wa lórí Sunna TV, ń pé ẹ̀ ń tẹ̀lé ètò wa. Ẹ̀rí lórí àwọn suivi, òun là ń pè ní almutaba. Shukran alal mutaba. Níparí àwa sọ pé ilal liqa, kílèsì ẹ̀rí ó tún di pàdé mi, ilal liqa'i, ó di pàdé mi, kílèsì wa, ma'a salama. Ẹ̀rí ma'a salama, pẹ̀lú àlàáfíà láti fi ní ìpàdé mi ní agbára Ọlọ́run Ọba. Eléyìí jẹ́ ohun tó jẹ mọ́ ó kú lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ẹ̀rí a gbọ́dọ̀ má mọ àwọn oríṣiríṣi àwọn okù yìí, nítorí pé àwa tá à ń rí àwọn Lárúbáwá, à ń jókòó pẹ̀lú wọn, àbí à ń rìnrìn àjò lọ sọ́dọ̀ wọn, bàbá rìnrìn àjò dé ọ̀dọ̀ wọn, ẹ̀rí pé a rìnrìn àjò dé ọ̀dọ̀ wọn, gbogbo àwọn kíní, àwọn nǹkan tá a máa bá pàdé ni. Ẹ̀rí tó ṣe pé wọ́n sì máa sọ tá a máa gbọ́, a sì gbẹ́dọ̀ máa wá gbọ́ ká máa lè yanu sọ̀rọ̀. Ẹ̀rí ńgbà tí Lárúbáwá bá rí ni tó sọ pé sabahul khair, ẹ̀rí ká máa wá wò kí n pé kí ló wí, ẹ bá mi gbọ́ kí ni ń sọ, ẹ bá mi gbọ́ ìgbọ́ ohun tí ń sọ. Ẹ̀rí sabahul khair, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Sunna TV ó ti mú rọrùn wá fún wa pé àní jẹ́ àlejò mọ́ ní gbogbo ibi tí a bá dé. Ẹ̀rí tí a bá sọ sabahul khair, ìwọ náà sọ pé sabahul khair. Ẹ̀rí sabahun nur, ìwọ náà sọ pé sabahun nur. Kódà kí wọ́n tó sọ, ìwọ ló kọ̀ síwájú sọ fún Lárúbáwá ní ó fi ya Lárúbáwá, ah, ibo ló ti mọ̀ yìí, ibo ló ti kọ́? Ẹ̀rí sabahun nur, òun náà sì fún ẹ lésì pé sabahun nur. Ẹ̀rí tó bá tó wá di ọ̀sán, naharun sa'id. Ẹ̀rí naharun sa'id, ẹ̀rí òun náà sọ fẹ́ pé naharun sa'id. Tó wá di ìrọ̀lẹ́ ńkọ́, masaul khair. Ẹ̀rí masaul khair àbí tọ́ba masauka. Ẹ̀rí ìrọ̀lẹ́ nìyẹn, ìwọ náà sì fún lésì pé masaul khair. Bó bá tó wá dalẹ́ ńkọ́, laylatun sa'ida. Ẹ̀rí laylatun sa'ida, ẹ̀rí àbí laylan sa'idan. Ẹ̀rí àwọn ọ̀nà tí wọ́n ń gbà wá náà ni laylan sa'idan, tabat laylatuka, tabat laylatukum. Gbogbo àwọn okù yìí bí wọ́n ṣe máa ń lò lóríṣiríṣi lóríṣiríṣi, ohun tó yẹ kí a mà ní. Tá a bá tó wá pàdé wọn kọ́, a wà kíra wa, kayfa haluka, kayfa halukum, kayfa lahal. A sì fèsì pé bi khair, kayfa lahal, bi khair. Ẹ̀rí bi khair, labas, Alhamdulillah. Ẹ̀rí labas, kò burú. Ẹ̀rí kayfa lahal, bi khairin, labas, adúpẹ́ dáadáa ni, labas, kò burú. Ẹ̀rí Alhamdulillah. Ẹ̀rí nísì láwọn okù yìí ó ṣe pàtàkì púpọ̀. Ẹni tó wá kí wa, á sì tún padà kí òun náà, shukran kákí. Ẹ̀rí shukran jazilan lórí ohun tó bá ṣe fún wa, shukran jazilan. Ẹ̀rí tá a bá rí pé àbá ṣe wa ò dáa, kayfa alhal, lastu bi khairin. Ẹ̀rí lastu bi khairin. Nígbà omi, AlhamduliLlahi ala kulli hal. Ẹ̀rí nísìn gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tí ń bẹ ní ọ̀dọ̀ Lárúbáwá ni nínú àṣà lọ́dọ̀ wọn tí wọ́n fi máa ń kíra wọn, tó sì yẹ kí àwa náà ká mọ̀ nípa rẹ̀. Ẹ̀rí a gbọ́dọ̀ máa sọ pé à ń kọ́ Lárúbáwá láàní mọ̀ nípa àṣà Lárúbáwá, bí wọ́n ṣe ń kíra wọn gbà, ó kù díẹ̀ káàtó, nítorí pé àwọn inú tí Yorùbá máa ń kọ́ ọmọ ju òkú ni. Ẹ̀rí Yorùbá sì jẹ́ okú púpọ̀. Ẹ̀rí wọ́n gbé iyì fún okú púpọ̀. Ẹ̀rí okú kíkí ó tóbi lọ́dọ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ní ọ̀dọ̀ Lárúbáwá. Gbogbo àwọn ọ̀nà tẹ̀yàn ń gbà fi kíyàn, ẹ̀yẹn gbẹ́dọ̀ mọ́. Ẹ̀rí bó o là ń kíyàn gbà láàárọ̀, bó o là ń kí gbà lọ́sàn-án, bó o là ń kí gbà nírọ̀lẹ́, bó o là ń kí gbà lálẹ́. Débi pé kọ́dà lọ́dọ̀ àwa Yorùbá gan, á rí i pé ó kùnlẹ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò tí ì mọ bá ṣe ń kíyàn gbanú Yorùbá. Ẹ̀rí gbogbo àwọn kìíní yìí ó kù díẹ̀ tó yẹn pé a gbọ́dọ̀ ṣàmójútó rẹ̀. Ó kú kíkí ó pàtàkì púpọ̀. Ẹ̀rí ohun làwọn alábá ń pè ní àtàháyà ló jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lénìí lórí àtàháyà, lórí okú ni. Kí Ọlọ́run ọba kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa, kó ṣàlékún mímọ̀ fún wa, kó ṣàlékún àgbọ́yé fún wa. Gbogbo ohun tá a bá wá ń ṣe abẹ́lọ́hún, okú náà ó ti lè wọnú ìbádà ìjọsìn fún Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe ń torí tọ́lọ́run ọba. Ẹ̀rí okú táǹkì kọ́dà Sabahul khair, ẹ̀yẹ́ wí yóò fi gbalada ọlọ́dọ̀ Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ bá ti kà sínú pé òun fi ń sin Ọlọ́run Ọba ni. Ọlọ́run Ọba, gbogbo ohun tí a bá ṣe, má dàlù wá láyà o. Jẹ́ àbábi tó ti ní èrè níjọ́ tí owó ò ní wúlò, tí nǹkan kan ò ní wúlò tó kọjá àánú rẹ̀ Ọlọ́run Ọba. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ma'as salam.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.